Kí wòlíì Àgbàlá Gabriel kó lọ fura, ẹnìkan gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ ń jẹ́ ìjọ kan náà, tí ń bẹ lábẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tó jẹ́ kó lọ instigate àwọn èèyàn báyìí. Tí ò bá tètè fura, Muyideen ò ní tán lẹ́yìn Muyideen o. Bá sọ ọ̀rọ̀ Muyideen bó ṣe kéré tó bí ìgbà eku dúró lẹ́gbẹ̀ẹ́ erin lẹ́gbẹ̀ẹ́ Àgbàlá Gabriel, wọn gbọ́dọ̀ mọ́ sọ̀tàn Gabriel, Àgbàlá Gabriel mọ́tàn ayé ẹ̀.
Allah.
Àwọn méjèèjì ti kọ, wọ́n ti jọ kọ ìtàn nípa ayé ara wọn.
Allah.
Ẹni tó bá ní lẹ́sẹ̀ títì níbi a ti ń ta chájà tó dẹ̀ pé ni tó ní mo fẹ́ ṣe ẹ́ lóore, wá bá mi, kódà bó ní wá bóun church, ó ti ṣe lóore. Ìwà ìmoore ò gbọ́dọ̀ tẹ̀lé. Islam ò support ìwà ìmoore àtọ́. O lè mọ́ sẹ̀sìn ẹni tó ṣoore fún ẹ. Barakùnrin yẹn ò ṣe rẹ́dì láti gba Islam, kò ṣe dandan kó ṣe ẹ̀sìn Christianity, bẹ́ẹ̀ o gbọ́dọ̀ moore fẹ́ni tó ṣoore. Ẹ̀yin méjèèjì lọ́lọ́run fẹ́ dán wò. Ọlọ́run fẹ́ dán Àgbàlá Gabriel lù lára Muyideen pé ó pera ẹlẹ́ni Ọlọ́run, sọ wù ẹni Ọlọ́run yẹn délẹ̀, àbó rò pé wọ́n lọ gbọ́n. Ó yẹ kí wòlíì Gabriel, Àgbàlá Gabriel ọmọ wípé ń bẹnu àwọn pásítọ̀ táwọn jọ ń jí sí Ọlọ́run tí wọ́n ń jẹ́ lọ́sẹ̀ o, kó fọgbọ́n ṣe tí ń ṣe bẹ̀lẹ̀, kó paná gbogbo tí ń bẹ, kó paná náà dandan yìí. Ọlọ́run fẹ́ ló incident fi promote ẹni o. Tí ò bá wá tètè craft promotion yẹn, ó lè di nǹkan mìíràn níwájú Ọlọ́run.
Allah.
Àfi kó forgive ọmọkùnrin yẹn gbogbo nítorí ó ṣe. Kí Muyideen ó sì mọ̀ wípé Ọlọ́run fẹ́ dán wò látara Gabriel, wòlíì Àgbàlá Gabriel, tí ò bá fẹ́ kó wà nínú tàn òun pé aláìmoore lòun.
Allah.
Ọlọ́run kì í support aláìmoore. Ànábì kì í support aláìmoore.
Sallallahu alayhi wa sallam.
I feel the pain of Àgbàlá Gabriel torí pé ohun tó ti ṣe mí rí ni.
Allah.
Ló jẹ́ kí n sọ níjọ́ tí mo ń present mọ́tò fún chief driver mi pé a ti ṣoore fáwọn kan tí wọn ò mọ̀. Ó dídì ìtàn ayé mi ni tí ò ṣe yọ kúrò nínú ìtàn ayé mi. Pàjọ ń tẹ̀léra wa kò ní kí n ṣoore fún yẹn lẹ́yìn tá a bá jọ lóde kí n pín tó bá kan ọkọ̀ bá tiẹ̀ lọ. Nítorí bá mú mi tí mo tọwọ́ bà kó tí mo ní nìṣó ní Mákà, oore ni mo ṣe. Nítorí bá mú mi tí mo ra mọ́tò fún yàn, oore ni mo ṣe. Tó mú mi tí mo kọ́lé fún yàn, oore ni mo ṣe. Màmá ẹ̀ fẹ́ lọ Mákà, sọ fún màmá ẹ̀ kó nìṣó, oore ni mo ṣe. Àfa kọ́hún ní kéwú, ó fẹ́ lọ Mákà, sọ fún kó nìṣó, oore ni mo ṣe.
Allah.
Àmọ́ ń jọ àdánwò dé, gbogbo ẹni àwọn apá kan àwọn tí mo ṣoore fún yìí, àwọn tí mo fojú sí lára jù pé ẹ̀mí mi ni wọ́n, àwọn ní ẹ̀dálẹ̀ mi.
Allah.
Kí wòlíì Àgbàlá Gabriel kó lọ fura, ẹnìkan gbọ́dọ̀ wà nínú àwọn tí wọ́n jọ ń jẹ́ ìjọ kan náà, tí ń bẹ lábẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, tó jẹ́ kó lọ instigate àwọn èèyàn báyìí. Tí ò bá tètè fura, Muyideen ò ní tán lẹ́yìn Muyideen o.
Allah.
Muyideen mi tó ń bọ̀. Ọmọkùnrin yẹn lè má fẹ́ ṣe nǹkan tó ṣe yẹn, kó jẹ́ pé nìkan ló instigate ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ewúrẹ́ elékuru kan tó bá jáwọ́ agbo ewúrẹ́ elékuru yóò kó tí ẹran majority ẹni tó kù.
Allah.
Ẹni yẹn ni kó lọ study pé ta ni ewúrẹ́ elékuru tó wọnú ìjọ òun. Kì í ṣe Muyideen ewúrẹ́ elékuru o. Ẹnìkan ni ló mislead ẹ. Ewúrẹ́ elékuru kan ló wọnú ìjọ tèmi nígbà yẹn. Tí Fúlàní ò bá lóògùn, á béèrè lọ́wọ́ ẹ̀ pé sọ́sì ẹ rí. Gbogbo kidnapping ọmọ tán ṣe fún mi nígbà yẹn, ewúrẹ́ elékuru yẹn náà ni.
Allah.
Òun ló jábọ́ sọ́wọ́ àwọn yòókù táwọn ya kámẹ́rà pé ṣe báwọn lọ gbowó hajj lọ́wọ́ ẹnìkan níjọba yìí, èló ló fáwọn níbẹ̀ làwọn fi rò pé bóyá owó ń bẹ lé mi ni ló pọ̀ sí i pé wọ́n kidnap. This same ewúrẹ́ elékuru ló kó sínú àwọn tí mo trust jù pé ṣé bá ṣe máa báyé lọ náà nì, ṣé bá ṣe máa ṣe kinní nì. Nínú Ramadan tá a fẹ́ ṣe wá sí téèyàn owó ẹ̀yìn ní mi rẹ́ nìkan kan mọ́. Wọ́n gba orí afẹ́fẹ́, ọ̀rọ̀ burúkú wo ni wọ́n sọ pa mi tán gbà náà lọ.
Allah.
Àwọn wá dà lónìí, ọ̀rọ̀ tí wọ́n sọ náà dà lónìí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ burúkú kì í jẹ́yàn jẹ́ nǹkan láyé ni, kò yẹ kí wọ́n gbúrò orú mi yìí mọ́. Àmọ́ àánú Ọlọ́run kọjá gbogbo ẹ̀.
Allah.
Tọ́rọ́ lọ́run rí àníyàn mi pé mi ìsàbùrú fún wọn. Mo rí inú èèyàn tó sọ fún mi nígbà náà, tó pè mí, ẹnìyẹn máa ń tẹ̀lé mi lọ àjẹ́ lọ́dọọdún. Àsóhun náà ń wà nínú àwọn tó ń sọ pé akéwùgbà góòlù kì í sàfáà, kò mọ kéwú, lágbájá ní kọ́ ní kéwú. Èdè yẹn, láńgbèjì yẹn ló fà á tí irú ọmọ mi yìí sáàsì ní tó fi lè máa dáná sí fún mi lẹ́nu. Àwọn àfáà tí wọ́n mọ kéwú, tí wọ́n ní masters ní Saudi Arabia, wọ́n wà nínú àwọn tíṣà lè kéwú mi.
Gbogbo wọn náà dìde fáwọn ọba mi jáná sí. Mo ní rárá, àwọn tí kéwù wọn ò tó nǹkan ni mo fẹ́ proof point.
Allah.
Ẹni mo àwọn tó tẹ̀lé mi lọ ájì 11 àbí 12 tó jáde tó ní mi ìfóhùn láyé ju ₦50,000 lọ rí. Àdánwò wo lọ́kàn yẹn? Ajá ilé kúrú yẹn kò sí èbú tí ò bú mi tán, òun ló tó ń bú mi dòní àdáná ọ̀sẹ̀ yìí kò tí ì bú mi lẹ́yìn.
Allah.
Tí mo dẹ̀ ń bí Ọlọ́run pé Ọlọ́run fún mi láǹfààní kọ́mọ yóò lè jẹ ìyà kó tó kú láyé. Ajá ilé kúrú ni láti ọjọ́ náà dòní àárọ̀ yìí, wọ́n dé airport débi pé wọ́n dé Saudi.
Allah.
Dòní àárọ̀ yìí ń bẹ́nu ọ̀rẹ́ tó súnmọ́ mi bíi san ọ̀rùn lọ́rẹ̀ tí mo gbàgbọ́ tán yányán. Ọ̀rẹ́ yẹn náà ló dẹ ẹni tó wá gba owó hájì lọ́wọ́ mi, over ₦100 million. Ńgbọ́ ọ̀rọ̀ délẹ̀ tán, olóhùn ọ̀mẹ́ nìyẹn rí. Ohun yìí kan náà ní kó àwọn ọmọ yẹn sòdì pé ká máa bú mi lórí íńtánẹ́ẹ̀tì.
Allah.
Ọ̀rẹ́ tá a sì close jù ni ọ̀rẹ́ yẹn náà ń kọ́ lé ní. Ó tan àwọn ọmọ yẹn, ó tan ajá elékuru yẹn, ó lóun ọkọ̀ lé epo fún un. Asóhun gangan ọ̀dá lé gáàsì ní àṣeyàwó ẹ̀ lónìí. Lónìí ń bo lọ́wọ́ akọ́lé epo náà sí tó fi jẹ́ kán takò mí. Ẹni tó lóun ọ̀ra ọkọ̀ fún yàn, òun náà ọ̀dá ọkọ̀ ní dòní àárọ̀ yìí, ọkọ̀ ẹ ti ẹ̀rọ mi ló ń lò kiri dòní àárọ̀ yà àdúrà rẹ̀ ọ̀gbà. Ẹni tó pẹ́ nílùú òyìnbó bí ìgbà tí bí ilẹ̀ Gálílì, kí ló hàn nù ayé ẹ̀?
Allah.
Àgbàlá Gabriel lọ fọkàn balẹ̀. Àníyàn tó fi ṣe oore ni kó lọ yẹ̀wò. Táníyàn yẹn ọba ti burú, o lè ṣubú o. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí. It's a matter of aṣóore àtẹ̀yìn aṣóore fún. Ẹ wá rí dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa dúpẹ́ fòní sábàbí ọ̀rẹ́ wa. Bẹ́rù dúpẹ́ àná yóò gbà mìíràn. Dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa.
Ọmọ ìyá mi, orí a máa dibi, ibi a máa dóore.
Allah.
Orí a máa dibi nítorí kọ́lọ̀ wọn lè gbé èèyàn sókè. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí mo sọ lọ yẹn, ó jẹ́ kan nínú sábàbí tó fà mí sókè.
Allah.
Níjọ́ náà tí mo ń fèsì àdánwò yẹn, mo rò pé tí ó pa mí run. Àsóore ń bẹ lábẹ́ ẹbí, oore ń bẹ lábẹ́ ẹbí. Ọlọ́run fẹ́ rèsì mi sókè, ó fẹ́ ti àwọn kan lọlẹ̀ nítorí ìwà ìmoore.
Allah.
Wòlíì Àgbàlá Gabriel, fọkànbalẹ̀ táníyàn rẹ bá dá lórí oore tó ṣe. Àmọ́ o, èébú àná kì í èébú alábàáhùn kì í gbé èébú àná ẹ̀. Wòlíì Àgbàlá Gabriel, tó bá rẹ́ni bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀, ẹ̀yin méjèèjì ńlẹ̀ léèbú o. Ìtàn sì lè má padà kọ́ńtọ́ da nípa ẹ̀yin méjèèjì.
Allah.
Lọ́nà wo ni ọ̀jẹ̀bi ṣe bó sóore ni? Bẹ́ẹ̀ ni. Àmọ́ bó ló ṣe fẹ́ proof pastorship ẹ àti leadership ẹ nígbà tó o bá lè gbé ẹni yẹn mọ́ra, tó bá tọrọ àforíjì, tó bá without condition, tó bá tọrọ àforíjì, tí o bá tọrọ àforíjì, ò nídìí ẹ̀ nínú ayé. Àwọn tá a sọ fún lánàá pé ẹ múra yín wálẹ̀, ẹ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn tó jù yín lọ tí wọn ò gbọ́, èní ń kọ́. Àwọn ará íńtánẹ́ẹ̀tì wọ́n tìyàn wo ni wọ́n kó. Ọlọ́run ló mọ iye ẹni tó jẹ́ pé àwọn sọ̀pọ́tà orí íńtánẹ́ẹ̀tì náà kó ibú ba lẹ́nu tí wọ́n dé ní kankan tí wọ́n ṣe fún un ayé. Tí wọ́n bá ṣe nǹkan fún lẹ́nu nítorí pé wọ́n fẹ́ ti ẹnìkan ṣubú ni.
Allah.
Àgbàlá Gabriel, ṣọ́ra, tètè ronú pìwàdà. Ọlọ́run rẹ ló dán ẹ wò. Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ lórí tí ń bẹ́lẹ̀? Bó o ló ṣe fẹ́ sọ fọlọ́run kó o gbọ́njọ Ọlọ́run lọ? Ká lọ mọ̀ yí pé àwọn àṣìṣe kan bẹ tó wà láàrin àwọn àfáà àtàwọn pásítọ̀ tí ò bá ìgbà mú mọ́. Ká yọ ẹgbà ká máa lùyàn kò bá ìgbà mú mọ́, èèyàn lè lọ ẹ̀wọ̀n nítorí ẹ̀.
Allah.
Máa yọ ẹgbà kó o máa lùyàn anyhow láì jẹ́ kó ń tọ̀hún sẹ̀. Ká máa gbàgbọ́ pé ẹ̀mí èṣù kan ń bẹ lára ènìyàn. Ẹ yọ ẹgbà ká ẹ lé ẹ̀mí èṣù jáde, ó lè di àdánwò. Wàláhì, ó lè di àdánwò. Àwọn àwà tí ò bá bá ìgbà mú, ẹ jẹ́ ká pààtì. Bó o láṣẹ sọ̀rọ̀ fún yàn táwa dájọ́ balẹ̀, táwa ní ká máa fi lẹ́gba, ibo náà ti ṣerú ẹ̀?
Allah.
It's never done anywhere. Bẹ́ẹ̀ bá ń wúwà bẹ́ẹ̀, kò ní jẹ́ kẹ́ni aṣọ́re fún gan ó mọ̀ọ́re, kò dẹ̀ ní jẹ́ káwọn èèyàn ó rí dáadáa tá a ṣe fún mọ́. Tó bá wà nù ṣe sí tẹ́lẹ̀, wòlíì Gabriel, ẹ lọ change ẹ̀. Tẹ́ ẹ bá wá change ẹ̀ tán, wá súnmọ́ náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé wòlíì Gabriel, Àgbàlá Gabriel náà ti ṣe Ọlọ́run níbì kan, lọ́lọ́run kan fi yẹn dán o. Tí ó bá jẹ́ni tó ṣe Ọlọ́run, tíráyà ló dé, Ọlọ́run fẹ́ dán o.
Allah.
Ọ̀nà wo ló fi wá pàṣẹ iwájú Ọlọ́run fa ọmọ yẹn mára padà? N tó máa ń dun àṣà eagle, tó máa ń dùn jù ni kó mú kó já wá látòkè láti wá catch prey òròmọdìẹ. Wá fẹ́ gbé lókè, kíkiní wọn wá jábọ́ lọ́wọ́ ẹ̀, ó rí i pé yóò tún sáré padà ní kíkiní yẹn tó balẹ̀, òun yóò délẹ̀ sí.
Torí pé ó mọ̀ pé àṣeyọrí kan ló fẹ́ bọ́ mọ́ òun lọ́wọ́ yẹn.
Allah.
Kò di dandan kí Muyideen ó ṣẹlẹ́sìn Christian. O ti make a mark in his life for life forever. Tó o bá fẹ́ rubbish dáadáa tó ṣe fún un, calm down. Tó bá tọrọ àforíjì, gbà padà. Àríru eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ẹlòmíì ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ń sọ pé ọ̀gá tẹ́ ẹ bá gba ọmọ yìí padà, òun ló máa pa yín, òun gángan lè ṣe tó burú ju tiẹ̀ lọ́lọ́la.
Allah.
Dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ fún ní sábàbí ọ̀rẹ́. Bẹ́ẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn, dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa.
Fi bàdíwí wà fi àdọ̀rẹ́.
Bàdùn libàdé wà ẹ́ lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú. Bàdùn libàdé wà ẹ́ lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú.
Àgbàlá Gabriel ò tí ì láṣeyọrí.
Anẹ́sùn lílẹ̀sẹ̀
Gbogbo oore tó ṣe fún ìdí yẹn kò tí ì ṣàṣeyọrí bẹ́ẹ̀.
fi bàdíwí wà fi àdọ̀rí.
Ọmọkùnrin yóò ti wà mentally balanced up to today.
Allah.
Èèyàn ń ta tẹ́tẹ́, ó ń fa sìgá, ó ń fa gbó. Ohun tó sọ fún ọ níbi ẹjọ́ pàdé náà nù. Ó tí ì láṣeyọrí lórí ẹ̀, changes ọba ìgbésí ayé rẹ̀.
Anẹ́sùn lílẹ̀sẹ̀ fi.
Ilé tó kọ́ fún un, mọ́ bọ̀, kó o má kọ́lé fún un, kó o má fún níyàwó, kó o má ṣe gbogbo oore tó ṣe fún un, kó o kàn change life ẹ̀, kó pa gbogbo nǹkan yẹn tì, kó lè ronú kí lọ́kàn nínú ayé mi. Ó pè rẹ̀ ju gbogbo nǹkan tá a ṣe fún yìí lọ.
Allah.
Àṣeyọrí yẹn ò tí ì dé, àfi kó o má jẹ́ kán rob ẹ of that success. Pé padà àṣeyọrí yẹn wá ṣe, ó ti tọrọ àforíjì inú gbogbo èèyàn dùn. Àgbàlá Gabriel, tó o bá tètè ṣe tó yẹ kó o ṣe, àìmọye ọ̀rẹ́ ọ̀dọ̀ta o, àìmọye ẹni tó padà pass through wọn, tara yóò sọ ẹ́ dọ̀tá wọn. Nínú wọn lórí Yomi Hamzat, ó padà pass through rẹ̀. Aráyé fẹ́ sọ ẹ́ dọ̀tá Oríyọmí Hamzat pẹ̀lú intention tó dáa tó ní presentation rẹ̀, ó lè má go down well with you. He has good intention. Ẹni tẹ́ẹ̀tún jọ pàdé tẹ́jọ ṣe dáadáa nínú ayé lórí Yomi Hamzat.
Allah.
Má jẹ́ kí ọ̀rọ̀ yóò sọ ẹ́ dọ̀tá majority èèyàn. Nǹkan tí ò bá tó nǹkan tó bá fẹ́ sọ̀yàn dọ̀tá ayé èèyàn máa ń paná kí nìyẹn kíákíá kíákíá ni. Anáṣù lè ná sí.
Fi bàdíwí wá fi àdọ̀rẹ́ bàdùn ní bàdé wáyé lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú. Bàdùn ní bàdé wáyé lámúyẹ̀sẹ̀ òrò lè kàdàmú.
Kò sí tó burú kéèyàn tọ́jú ọmọ òrukàn nínú Quran. Ọlọ́run ní kò sí tó burú kẹ́ni tí ń tọ́jú ọmọ òrukàn kó jẹ nínú nǹkan rẹ̀ níwọ̀nba, kó jẹ níwọ̀nba, kó jẹ lọ́nà tó gbàdá, kì í sọ̀nà àjẹtán.
Allah.
Ẹlòmíín sọ pé ó fi make orúkọ ni, ó fi make owó ni. Ìbẹ́nu àwọn tó ń gba owó báyìí náà fáwọn èèyàn tí wọn ò kó fáwọn èèyàn náà.
Allah.
Àwọn èèyàn tí wọ́n dun àwọn èèyàn nínú tí wọ́n fi mú wọn ní gàn lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n àjẹsẹ́ kankan padà. Ìwọ ṣe tiẹ̀ ayé rí náà. Kí ló dé tó ní tètè pé àṣeyọrí yìí padà? Nǹkan kankan ni pé mọ́ wà hell bent gbọ́dọ̀ dẹ̀ lẹ́sìn Christianity. No, sit here for humanity.
Allah.
Ẹni tí bá ń sọ̀rọ̀ nítorí ẹ̀sìn nìkan, àṣeyọrí wọn kì í last.
Allah.
Máa ṣe nǹkan torí tọlọ́run tó dá ẹni yẹn ni, not because of his religion. Ọmọ ìyá mi, dúpẹ́ fọlọ́run rẹ̀.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ fún ní sábàbí Bẹ̀rù dúpẹ́ àná yóò gbà mìíràn.
ọ̀rẹ́ wa.
Dúpẹ́ fọlọ́run rẹ̀ ọ̀rẹ́ wa.
Ẹ wá rí i, mo tún wá ń sọ fún Muyideen, ọba tó dá wa kórìíra aláìmoore nínú ẹni tọ́lọ́run máa ń torí rẹ̀ bínú téèyàn bá ṣẹ̀ wọ́n. Àkọ́kọ́ òun lẹni tó jẹ́ pé bàbá àtìyá tó bíyàn, ó máa ń bí Ọlọ́run nínú. Ẹlẹ́ẹ̀kẹ́ òun lẹni tó kọ́yàn níṣẹ́ láyé, tó fi ọ̀nà jẹ́ àti mú hàn yàn, ó máa ń bí Ọlọ́run nínú. Ẹlẹ́ẹ̀kẹta òun lẹni tó ṣoore fún ni. Muyideen ní chájà ló ń tà náà. Ọwọ́ adẹ ń tó ṣẹlẹ̀ yóò sọ ẹ́ di celebrity, kò sọ ẹ́ di star at all. Ìtàn bú ní ọ̀pọ̀ lórí ẹ̀ tó o bá tètè calm down.
Allah.
Calm down, padà sọ́dọ̀ ẹni tó ṣoore fún ẹ. Tán bá lù ẹ́ ní bílálà, ara sacrifice gbà para sacrifice Ọlọ́run kọ́ kó ṣe láyé nù. Bí Àgbàlá Gabriel ló bá ní problem, mọ́jọ jẹ́ pé tù rẹ̀. Mọ́jọ wà nínú tàn rẹ pé tù rẹ ló fi ní problem. Padà sí ọ̀rọ̀ pilẹ̀ tó o bá fẹ́ ṣẹ̀sìn rẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Kóun náà má ṣoore nítorí ẹ̀sìn, kó ṣoore nítorí tọ́lọ́run ni.
Allah.
Ẹni tí ò bá mọ̀ọ́rẹ́ kọ́rọ̀ rẹ̀ ó má padà wá di wàkàyífà wàáwùjúkà wà á da àtàrò fàásì. Arákùnrin kan níjọ́ kan, ó ń bẹ Ọlọ́run, àdúrà ò gbà, ó wá ròpin, ó ní kú lọ́kàn báyìí tó ń lọ. Ló bá débi tí ó ti pokùnso nínú igbó, ó ti sokùn kó kì bọ́rùn, ní ejò kan bá jáde. Ejò yẹn wá sọ̀rọ̀ bí ènìyàn. Ó ní lágbájá má para rẹ o, òré sì kún wájú fún ẹ o, tó o bá para ẹ.
Allah.
Ó ní màá máa wá bíbà yìí jọ́ kẹta jọ́ kẹta, màá máa pọ góòlì jáde lẹ́nu fún ẹ, máa lọ tà á. Tó o bá ti pè mí, góòlù ó jáde, máa lọ tà á. Ó dolówó, ṣé nítorí owó ló fi fẹ́ para ẹ?
Allah.
Lọ́ba pọ góòlù kalẹ̀, lọ́ba lọ́ọ́ ta lóòótọ́, ló bá ń kó yìí bẹ̀, ní bá ń dolówó, ló bá dolówó òjijì. Nígbà òjijọ́ kan ló bá ròyìn pé ẹ̀gbọ́n náà, ejò lásán lásán ó ṣe máa wá control mi, màá máa lọ pé ejò for what? Àti pé tá a bá fẹ́ dolówó pátápátá, ká pa ejò yẹn náà, á rí àwọn góòlù míì kó jáde nínú fún ẹ̀. Á gbogbo góòlù tí ń pọ̀ díẹ̀díẹ̀ yẹn kan náà lákó jáde, á náà di sáànù. Ńlọba múra, ó lóun fẹ́ pa ejò. Ó pe ejò bí wọ́n ṣe pe ejò, lejò bá jáde, lọ́ba mú àké, ó fẹ́ sá mọ́ ejò lórí apá kan bí ọrùn ẹ̀ ní àké yẹn bá díẹ̀ kékeré, ejò yẹn rọ́ padà.
Allah.
Ó wá padà sílẹ̀ nígbà tí òrèjò pa, kò rí góòlù jọ yẹn gan gbà. Lọ́ba padà sílẹ̀, owó bá tán. Owó tá a bá nílé tá à ń ṣiṣẹ́ kún ló máa last. Owó tán lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tí wọ́n sọ fún pé kó lọ pa ejò, ó ń kálukú sá. Wàláhì, mo fi Ọlọ́run búra, tí nǹkan bá ń dán tí ń dùn làwọn èèyàn máa ń fẹ́ràn èèyàn o. Tí ò bá sí nǹkan kan mọ́, èèyàn ó mọ̀ pé èèyàn lẹ́nìkan àfọlọ́. Ẹ wo bí Abacha ṣe ṣoore fáwọn èèyàn tó láyé, níjọ́ àdánwò rẹ̀ dé, èèyàn mélòó ló dúró tì?
Allah.
Nínú ìtàn lónìí, tí wọ́n bá ń pè president Nàìjíríà tó ya ìkà jù, Abacha ni ó kọ́kọ́ hàn. Ṣé kò ṣoore fáwọn èèyàn ni? Ó ṣoore, kò láwọn tó mọ̀ọ́re lẹ́gbẹ̀ẹ́ ni, lẹ́yìn Ali Mustapha nìkan tó mọ̀ọ́re. Ó dúró ti Abacha lójú ayé ẹ̀, wọ́n rán lẹ́wọ̀n, tó dé, ó tó dúró tì.
Allah.
Mélòó èèyàn ni ó nírú ẹ̀? Kí ló dé tí wo ò dàbí ìyẹn? Kódà bẹ́sìn ò pa yín pọ̀. Mo ní Kírísítẹ́nì tó ṣoore fún mi rí láyé, mi ì lè gbàgbé ẹ̀, mi ì sì gba ẹ̀sìn ẹ̀. Ìyẹn ò sọ mí dọ̀tá ẹ̀ torí pé mi ò gba ẹ̀sìn ẹ̀. Arákùnrin tá a wí, ọba padà sọ́dọ̀ ejò. Nígbà tó wó tán, lọ́ba tó mú okùn ọ̀fẹ́ ti bọ̀rùn, ejò bá jáde. Ó ti pé ejò yẹn láìmọye ìgbà tẹ́jọ́ ọ̀dá ló mọ̀, àmọ́ níjọ́ tó fẹ́ parẹ́, ejò wá jáde.
Allah.
Ejò wá ní arákùnrin tó fẹ́ kú. Ó ní bẹ́ẹ̀ ni, nígbà tí òṣòwò máa à ó lónìí náà lọ́jọ́ kú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Allah.
Ó ní dákun, mo wá bẹ̀ẹ́ ni, àìmoore tóun ṣe mistake ni, àwọn èèyàn náà tí òun. Ejò wá dá lóhùn pé wàkàífà àwùjọkà wà á dá àtàrò fàṣẹ.
وهذا أثر فاسق.
Bó o la ṣe tún fẹ́ jọ ṣàṣepọ̀ tá a fi tún yọnu síra wa? Ó bínú mọ níwọ̀n, ó ṣe sùúrù nígbà tó yẹ kó o ṣe sùúrù.
Allah.
Ojú àpá àti ọjọ́ yẹn ó nìyí lọ́rùn òun yìí kò parẹ́. Bó o ló ń ṣe tó fẹ́ trust ẹ mọ́.
Allah. وكيف أعاودك
Wàdà àtàrùfáàsíkà.
وهذا أثر فاسق.
Tó bá wá rí bẹ́ẹ̀, Muyideen, Ọlọ́run ò ní jẹ́ kó máa padà sí ibú mọ́.
آمين.
O ti tún padà síbi wọ́n ti ń ta tẹ́tẹ́, Ọlọ́run má jẹ́ kí tẹ́tẹ́ ọtẹ jálẹ̀ jálẹ̀.
آمين.
O ti padà síbi wọ́n ti ń mutí, Ọlọ́run má jẹ́ tí ó tí ọ. O ti padà síbi wọ́n ti ń mú gbó, Ọlọ́run má jẹ́ ọwọ́ gbó kányìn.
آمين.
The only solution, wọ́n ṣàìmoore fẹ́ni tó sóore fún un. Níjọ́, according to biblical history, níjọ́ tí Judas tó fi Jésù hàn tó gba owó, ó rò pé òun ti di star, òun ti dolóríire ni.
Allah.
Níjọ́ tó fi Jésù hàn tó ní kán mú kán lọ pa, ó rò pé òun ti dolóríire ni. Ó gba owó yẹn, kò lè padà náwó yẹn láyè, tó ló padà rí pé owó àdánwò ni. Orúkọ Judas ò parẹ́ dò ní àárọ̀ yìí. Google ẹ̀ pé the greatest betrayer in the world, orúkọ Judas ni ó jáde.
Allah.
Bó ní ó ṣe jẹ́ àwọn ọmọ tí wọn ò mọ̀gbà tó ń ṣe nǹkan kan wá débì kan kán á sọ fún ẹ pé ah, àwọn ọmọ aláìmoore ni. Báwo ni ó ṣe jẹ́ pẹ́lú mi ò tún fẹ́ràn ẹ lọ́wọ́ lọ́la, kọ́ wa fẹ́ bínú nítorí pé nìyẹn ṣe ọ́ kán wá ní tó kó tún dé. Bó ṣe ṣe fún Àgbàlá Gabriel, má ṣe bẹ́ẹ̀ fáwọn bí o.
Allah.
Àwọn ògbàgbẹ̀rẹ̀ ànígbà fún ẹ o. Irú ẹ̀ ó ṣẹlẹ̀ nínú ayé tí wọn bá láwọn fẹ́ bá wọn pa, àwọn fẹ́ bá yín parí ẹ̀, gbàgbé gbogbo supporter tí ń support ẹ̀. Ibo ni á wà lẹ́sẹ̀ títì nígbà tó ń ta chájà? Kí ló dé tí wọn ò lọ́mú ẹ̀? Ibo ni wọ́n wà? Èmi gan ló lè má mọ̀ pọ̀ ń ta chájà ní wòrò òjò bẹ́ẹ̀ tí ń bá kọjá, tí ń bá rí ẹ, kí ló dé tí mi ò pè é nígbà yẹn? Wáì tó jẹ́ pé mi nísìnyí màá sọ fún ẹ pé kó o pa bẹ̀yẹn tì.
Lọ́ọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, lọ́ọ́ mú orí fẹ́ni tó mú orí. Ọ̀ wá rí rúmọ̀ tí ń lọ lábẹ́nú tí wọ́n láwọn ìjọ Islam wọ́n ti pè é, kò sí ní tó burú. Ọ̀rọ̀ ẹ̀sìn wọn kálukú ọmọ dáná mọ́ tiẹ̀ kó lè bá a jò ní. Mo ti sọ fún ọ̀kan nínú àwọn ọmọ ìyá mi tí mo gbọ́ pé ó ń gbìyànjú yẹn, tọmọkùnrin yóò bá gba Islam, ẹ mọ́ fọ́ọ̀sì ẹ o, ó lè wo yóò padà fi Islam ṣẹ̀sìn ní tẹ́ ẹ bá fọ́ọ̀sì ẹ wọnú Islam o.
Allah.
Ẹ jẹ́ kó reason fúnra ẹ̀ kó n fẹ́ sí Islam. Tá a bá lóore tá a sì fún ẹ sí fún. Rúmọ̀ tán gbé kiri báwọn kan láwọn ọ̀ràn ní Mẹ́kà, irọ́ ni, kò sẹ́ni tó ràn ní Mẹ́kà, kò sẹ́ni tó promise ẹ̀. Ìyá olóríire tó lóun ó ṣe lóore yẹn, ìyá yẹn láníyàn rẹ ni.
Allah.
Àfa tó dá sọ̀rọ̀ ẹ̀, àfa yẹn náà láníyàn rẹ ni, kò láníyàn bú.
Allah.
Àníyàn pé kó ṣe dáadáa síbi tó ti róore, àmọ́ tó bá fẹ́ gba Islam, ààyè ń bẹ làníyàn tá àfa yẹn náà ni. Wọn láníyàn burú, kò sẹ́ni tó promise ẹ̀ ní hajj. Mo ti wá díẹ̀ dópin níbi mo jókòó sí iná. Inú ẹni tó rò pé òun lè ṣe dáadáa fún ẹ láyé lèmi náà wà náà. Àmọ́ bò ní ṣe trust ẹ pẹ̀lú tó ṣe fàgbàlá Gabriel.
Allah.
Èmi náà ò ní fẹ́ trust ẹ tán náà, despite the fact pé mùsùlùmí ni mí, orúkọ mùsùlùmí ló jẹ́, ó sì ṣe Islam òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí náà Muyideen, Ọlọ́run ò ní pa náà mọ́lẹ̀.
Àmín.
Ògo ẹ̀ tó fẹ́ búyọ, tó bá jẹ́ pé àwọn ọ̀tá àdílé ni wọ́n dìde sí ọ láti da mọ́tàsí rẹ rú, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú.
Àmín.
Tó o bá fẹ́ ṣe Islam, àyè ń bẹ fún ẹ. Ṣe Islam lọ́nà ọ̀tọ̀, mọ́ líǹkì Islam mọ́ ti ń bẹ́lẹ̀ yìí. Ọ̀rọ̀ aláìmoore ni ti ń bẹ́lẹ̀ yìí o. Ọ̀rọ̀ aṣoore àtàláìmoore ni ti ń bẹ́lẹ̀ yìí. Ní tìtorí tiẹ̀ Oríyọmí Hamzat tí gbogbo èèyàn mọ̀ yìí pé intention tó gbé dání, intention tó dání, wo bá àárín àwọn olólùfẹ́ méjì ti fẹ́ dà, nítorí tiẹ̀ náà ni.
Allah.
Èmi bẹ́ẹ̀ lu Mẹ́kà pẹ̀lú ògo Ọlọ́run, bóyá ọjọ́ kẹrin Àràfá ni màá wọ Nàìjíríà. Tèmi náà bá dé, màá rí ẹ, màá pè ẹ́. Àwọn èèyàn ó ti tún ṣiṣẹ́ jìnnà lórí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Àgbàlá Gabriel, ọmọdé lọ́lọ́run yẹ kó tó gbé ipò yìí fún ẹ o. Ó gbọ́n ju àwọn pásítọ̀ ẹgbẹ́ ẹ lọ o. Ó dẹ̀ lè smart jọ Ọlọ́run tó dá ẹ lọ. Tó bá mọ̀ pé kì í sọgbọ́n orí ẹ, Ọlọ́run ló ṣe ẹ bẹ́ẹ̀, padà fa ọmọkùnrin yẹn mọ́ra. Àwọn tó bá jẹ̀tọ́ ẹ̀ kó fún un. Ní tó bá lóun ọ̀fẹ́, dá padà fún un. Kò ṣe dandan ká humiliate èèyàn torí bá fẹ́ sóore fún o. Tá a bá humiliate èèyàn, ọ̀rẹ́ tó bá fẹ́ sóore fọ́rẹ́ tó wá kọ́kọ́ yẹ̀yẹ́, bó bá padà sóore yẹn kò ní mọ iye oore yẹn mọ́ o.
Allah.
Fa ọmọkùnrin yẹn mọ́ra. Ìtàn ti kọ ẹ̀yin méjèèjì pọ̀, super glue lẹ́filẹ̀pọ̀ àti sìmẹ́ǹtì. Fa mọ́ra, ṣe dáadáa nínú ayé ẹ̀ kó lè bá a wà nínú ìtàn, pàápàá jùlọ the spiritual aspect of the problem tọmọkùnrin yẹn ní, because surely ọmọkùnrin yẹn ní spiritual problem. Gbìyànjú bọ́lá wọn sì bá lé spiritual problem yẹn lọ. Bí bẹ́ẹ̀ kọ́, kò síbi tó bá dé, nǹkan yẹn ọmọ rìpítà rẹ̀ yóò dẹ̀ máa wà nínú ìtàn pé ìwọ ló sọ pé ó ṣe tó lè ṣe é.
Allah.
Kódà àwọn èèyàn padà sọ pé ń gbò kúrò lọ́dọ̀ ẹnì kìíní yẹn tó wọ́ọ̀sì.
Allah.
Torí téèyàn bá kúrò nínú àdánwò, téèyàn bá mú yàn kúrò, tó ń tọ̀ bá ìpadà bẹ̀ yóò wọ́ọ̀sì ju ti bá bọ̀ lọ. Ara yóò wá ní fojú aláìmoore wò ó mọ́. Ìwọ lókùn tí wọ́n máa wá pè lẹ́ni tí ò láṣeyọrí lórí iṣẹ́ tó lóun gbé dání.
Allah.
Ìwọ lókùn tí wọ́n máa wo. Nítorí náà mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ̀yin méjèèjì. Mo á bẹ̀ gbogbo ẹni tí ń rúná sọ̀rọ̀ yìí látòkè délẹ̀. Ẹ má bù Muyideen mọ́ nítorí Ọlọ́run. Ẹni tó má tùpà lọ́wọ́, tí afọ́jú tó mú láńtà lọ́wọ́ tó jábọ́ lọ́wọ́ ẹ̀ tó sì fọ́, ntọ́ fọ́ lọ́wọ́ ẹ̀ ti ju láńtà lọ́wọ́.
Allah.
Ẹ má blame ẹ̀ nítorí láńtà. Nítorí ẹ bá rí fìsíkì Muyideen bí ṣe ń sọ̀rọ̀, èyàn ó pìtì ẹ̀, èyàn ó mọ̀ pé problem kan wà nínú ayé ọmọkùnrin. Ẹ jẹ́ ká jọ bẹ̀ Ọlọ́run kọ́lọ́run ó mú problem yẹn kúrò. Àmọ́ bí tọmọ tiwa náà ó dé, àmọ́ rìn tọmọ tiwa náà rìn, kọ́lọ́run dáwọn ọmọ wo rìn dáadáa ni. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀.
Àmín.
Ẹ má ṣe pè fún Muyideen máa tọ́. Ẹ káànú ẹ ni, ẹ ṣàdúà fún ni. Mo dẹ̀ bẹ̀ Muyideen kó náà padà síbi tí wọ́n ti sóore fún kọ́ má fà ìmoore kú mbẹ́. Mo dẹ̀ bẹ̀ pásítọ̀ Àgbàlá Gabriel, Ọlọ́run rí ẹ lọ́mọdé kó tó gbòòrè sọ́dọ̀ rẹ̀ o gbọ́n Ọlọ́run lọ o. Nǹkan kékeré lọ́lọ́run fi máa ń dán yàn wò. Ọlọ́run ò ní tiẹ̀ wú.
Àmín.
Àgbàlá Gabriel ò ní wú, ò ní dẹni ẹ̀yìn, ò ní dẹni ìgbàgbé.
Àmín. Àmín.
Gbogbo àwọn tí wọ́n péjọ bíríkótó láti tiẹ̀ wó, Ọlọ́run ò ní tiẹ̀ wó.
Àmín. Àmín.
Lójú ẹ̀mí wọn ó tún máa ga sí i.
Àmín.
Muyideen, lójú ẹ̀mí ìyá tó bí ẹ ló ti ṣe rere.
Àmín.
Màmá dáadáa tó wà ní Lẹ́kì yẹn, Ọlọ́run jẹ́ mi màmá náà gùn tí wọ́n fẹ́ ṣe ẹ́ lóore.
Àmín.
Kò sí ẹ́ lóore nítorí ipò ṣàìmoore o. Ó wò wípé bó o láyé rẹ ó ṣe balance padà níyà yẹn fi fẹ́ sóore o. Mo sì gbọ́ lẹ́nu àáfàá dáadáa tó jẹ́ ẹni tó ṣe agbátẹrù ẹ̀rù yẹn. Ẹ má lọ ọ̀rọ̀ yìí mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ àwọn mùsùlùmí wọ́n rán ìyá oníkùránì, wọ́n rán ní ájì, ẹ wọ́n tún fẹ́ gba eléyìí kọjá tẹ̀ ń wí yìí. Àwọn tí ń kírun gan tààrà mélòó wọn láti ìríran ní àjì ká tó wá sẹ́ni tí ò kírun tó sẹ̀ fẹ́ gba Ìsìláàmù. Àìmọye ẹni tẹ́mi kan mo ti promise ẹnìkan rí lórí ọ̀rọ̀ hajj, bẹ̀tí nígbà tí mo gbọ́ wípé Ìsìláàmù rẹ̀ ò rinlẹ̀, mo sọ fún ni pé máa ronú nǹkan mi tí máa ṣe fún ẹ. Hajj kọ́ lọ́rọ̀ ẹ̀ kan, kò sẹ́ni tó promise ẹ̀ ní àjò, wọ́n fẹ́ tún ayé ẹ̀ ṣe ni. Ntí ó wàá jẹ́ pride fàgbàlá Gabriel ni kò náà lọ́wọ́ sí pé káyé ọmọkùnrin yẹn ó balance padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ yìí, àdúrà yóò gbà kalẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ dákun, ẹ já fáwọn méjèèjì sílẹ̀, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn ó yanjú, ọ̀rọ̀ tí yín náà ó yanjú, ọ̀rọ̀ yín ò ní dàrú, ara yóò ní dójú láwọn ọmọ yín. Ẹni ó ti jókòó nù ìdílé yín, ara yóò ní tiwó, etí ò tí ì jókòó, Ọlọ́run ó fà gòkè. Wọlá àlù mímọ́ tí mo wà yìí, wọlá àyè àlùbáríkà tí mo wà yìí, wọlá over 3 million àwọn èèyàn tí wọ́n ti wọlé sílùú yìí fún hajj, wọlá àwọn míì tí wọ́n tún wọlé bí over 3 million míì tí wọ́n tún wọlé fún hajj ọdún yìí. Ọlọ́run ò àfi ọlá gbogbo àpọ́nlé tí ń bẹ lára Kàábà bẹ̀ bá ní bu omi ẹ̀rọ sí ọ̀rọ̀, bá ní bu omi ẹ̀rọ sí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ má pè lọ́rọ̀ ẹ̀sìn, ẹ má pè lọ́rọ̀ ẹ̀sìn. Tẹ́nìkan bá pè lọ́rọ̀ ẹ̀sìn, ẹbí léèrè pé èèyàn mélòó lòun ti lọ mú títí tọ́ta yé ẹ̀sìn nínú ẹni tí mú yàn títí tí ń táyé wọn ṣe lórí Yomi Hamzat wà ẹnu tí ẹ tí ẹ sì gbọ́rọ̀, because lọ́ọ́ ti pẹ́ tóun ti ń kó yàn títí tí ń táyé wọn ṣe. Àgbàlá Gabriel pé Oríyọmí Hamzat ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́, ẹ̀gbọ́n àtàbúrò lẹ́jọ́ jẹ́, aláṣeyọrí lẹ́yìn méjèèjì jọ jẹ́, aláṣeyọrí ò gbọ́dọ̀ bínú ara wọn. Ẹ gbà yí pé ikú tó pa ọdẹ òun ló gbápò ẹ lọ. Ọmọ akéwùgbẹ̀rù ìtọ́ Mo ní kí ẹ má ṣe kà Àgbàlá Gabriel, ẹ fọ̀rọ̀ ọmọ yẹn, ẹ fi sí ọ̀rọ̀ afúrúgbìn tí Bíbélì wí.
Ó wí tó. Má ṣe kà á.
No, ọmọ onínàkúnà nínú Bíbélì tó gba ogún bàbá ẹ̀, tó gba ogún tiẹ̀ tó lọ, tó ná tán, tó wá padà. Nínú Bíbélì bàbá yẹn ò lè, ó tó gbà sọ́dọ̀ padà ní. Afúrúgbìn lọ̀rọ̀ oore, ẹ ṣe oore síbòmíì bí òwe afúrúgbìn ní tí Jésù nínú Bíbélì. Àwọn kan bọ́ sórí àpáta, àwọn kan bọ́ sórí yanrìn, àwọn kan bomi lọ. Èyí tó bá bọ́ sórí yanrìn, ẹ bomi rín kó má bàa túkùrù padà. Ẹ máa ṣoore fún yàn, not because of your religion but because of humanity.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.